Mo kọ́kọ́ fẹ́ ká clear, amòfin náà mọ̀ bẹ́ẹ̀. Ọlọ́pàá ní right láti stop anybody. Wọ́n lè fura pé afurasí ẹni, a fẹ́ search ẹ wò.
Kán sì yẹ̀ wò.
Kan sì yẹ̀ wò. Tí ò bá dẹ̀ sí kankan lára ẹ̀, wọ́n á ní kó máa lọ. Ṣùgbọ́n tó bá ti di pé ọlọ́pàá wá yẹ̀yàn wò, wọ́n search ẹ̀ tán, ó wá ń try láti máa create offence níbi tí ò sí, ìyẹn la fi sọ pé ẹ̀yin ẹ bá irú ẹni bẹ́ẹ̀, ẹ bá dé police station bí tó tó, ẹ má bá jà. Ẹ bá dé police station bí tó tó, ẹ wá fi ẹjọ́ ẹ̀sùn kẹ́ ẹ pè, kẹ́ ẹ jẹ́ ká mọ̀, kẹ́yìn náà kẹ́ ẹ wá farabalẹ̀, kẹ́ ẹ wá mọ wo irú ìyà tó máa jẹrú ọlọ́pàá yẹn, torí wọn á béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló rán ẹ nírú ẹ̀. Mo ti sọ láìmọye gbà, ọlọ́pàá ò gbọdọ̀ dáyàn dúró kó o dán ni ẹ tó ń lọ dóko ní mú fóònù ẹ wá, mo fẹ́ yẹ̀ wò fóònù ẹ, private property ẹni.
Ọlọ́pàá ò lẹ́tọ̀ọ́ láti béèrè fóònù.
Àtọ̀.
Kàṣà.
Ọlọ́pàá kankan ò ní right láti dá ẹ dúró kó ní mú fóònù ẹ wá, mo fẹ́ yẹ̀ wò. Tọ́lọ́pàá bá fẹ́ wá search ilé ẹ, ìwọ gan gẹ́gẹ́ bí ẹ tó fẹ́ search ilé ẹ tán mú search warrant dání, ìwọ náà ní right láti yẹ̀ wọ́n wò.
Ṣáájú
kó kan tó wọnú ilé ẹ, kí wọ́n náà search wọn.
Lójú ọlọ́pàá tó gbébọn dání.
Irọ́ ni.
Sáràlú lẹ́nu, aráàlú lọ́kàn ẹ̀ láti máa béèrè lọ́wọ́ ọlọ́pàá.
Àìmọye àwọn tí wọ́n ti ń lọ ń ṣiṣẹ́, tí wọ́n ti lọ search, tí àwọn tó wà ń bẹ́ adé sọ fún wọn pé mo fẹ́, èmi náà fẹ́ yẹ̀ ń wò. Ókè, tó o bá search wọn wò, tó bá lọ fi, tó bá plant nǹkan sínú ilé ẹ̀ ńkọ́?